Chose to stay, but you are what is driving me insane. You promised me love, you're giving me pain. What do I do? Kí ni mo lè ṣe? Adìyẹ bá lókun o.
Okay, Lakunle, sing for mommy.
Mommy in the kitchen, fry dodo for daddy, fry dodo for mommy. Everybody come and eat dodo dodo dodo.
You too.
Dodo 1, dodo 2, dodo 3, dodo 4, dodo 5, dodo 6, dodo 7, dodo 8, dodo 9, dodo 10.
Wow. I love that. Now, let me see. Or should we sing which one should we sing? Let's sing another song. Jumbo, my son, I sent you to school. You don't know how to spell your name. Do you know how to spell your name?
Yes.
You too. Do you know how to spell your name? All right, spell your name for me.
F I K E W A.
W E A W. You spell your own name for me. You. All right, spell your name for me. Huh? E E.
Baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan nífẹ̀ẹ́ kọjọ́ orí máa fìyà jẹ wá. Ìfẹ́ ọkàn mi. Ẹni tó lórí kò ní fìlà. Ẹni tó ní fìlà dání. Wọ́n ní ó ti bímọ rí. Ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́
What do you want to eat tonight? What? Coke. Coke.
Baby, stay. I want you.
Do you want rice or spaghetti? Coke. Coke. Ṣé Coke nìkan ló fẹ́ mu sùn ni? Eh?
Why walk away? Stay here with me. Adìyẹ bá lókun o.
Yeah. Home sweet home. Ah.
Wájúwájú kí ni mo lè ṣe? Ọba lógún o. Don't go away. Don't walk
Ẹ káàárọ̀ mà.
Ẹ báwo ni?
Ẹ rà mà, ẹ káàtàárọ̀.
Àwa nìyẹn o.
Ẹ gbà tẹ̀sí lé àwọn èèyàn kan béèrè yín.
Okay.
Ẹ wọ́n ní àwọn láti Zanzi Beauty and Style.
Oh, àwọn tí mo ní kọ́ wá mi kó àwọn weave-on kan wálé nìyẹn àtàwọn aṣọ kọ̀ọ̀kan. Ṣé wọ́n ti drop ẹ̀ ṣá?
Ẹ mo ti gbà lọ́wọ́, mo ti sínú ilé lẹ́sẹ̀kẹsẹ̀.
Okay, no problem. Ẹ màá lọ check ẹ̀.
Tinúkẹ́, Tinúkẹ́.
All right, darling.
How are you?
Yeah, let's go.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Hey, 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 Kule, Kule, come, come, come. Okay, all right, go inside. Go inside, go, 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 go. I'll meet you inside. Go, take your sister and go inside. Babajide. Níwájú àwọn ọmọ ẹ. Ah! What legacy are you laying down? Eh? Ọjọ́ wo ló ṣe fẹ́ ṣe gbogbo orí burúkú ìdàgbà tó bẹ̀ lọ? Ọjọ́ wo ló ṣe gbogbo orí burúkú ìdàgbà?
Shut up! Hello. I won't take that from you, okay?
And I won't take this rubbish from you either, okay? Enough is enough.
That was me.
Enough is enough, enough.
What are you doing?
What are you doing?
Are you okay?
Are you mad?
Mo kú o. Ọjà yẹn bí ye.
Ọjà yẹn bí yẹn ṣíwọ́. Ọjà yẹn bí yẹn ṣíwọ́ torí Ọlọ́run. I am working because of you. Ṣé wọ́n jà mí ó fẹ́ jà mí wọlé ni?
Sọmi tí mo lọ sí kiri.
Ìgbà yẹn kọ́. Ìgbà yẹn kọ́ ìdúró lọ́nà sí.
Shut up! Come here.
Love is blind.
Are you alright?
Kò jẹ́ kàrẹ́kà ìrókò.
Idiot. Idiot. Young mad.
Wọ́n kìlọ̀ títí fọ́mọdé pé kékeré là ń pẹ́ ká ìrókò.
Foolish. Get out.
But I wanna stay with you, baby.
Shut up.
Why You giving me pain. What do I do? Kí ni mo lè ṣe? Adìyẹ bá lókun o.
I thought I could change you, but I can't. I can't.
I will change, Darasimi. It's just a matter of time. Please believe me.
Babajide, you change? Bí ìgbà mélòó ló ti promise mi pé o máa change? Láti bí 5 years ago tí èmi àti ẹ ti ń bá bọ̀. Kí ló dé? Ṣé nǹkan mi wà ń bẹ́ ni? Why you like this? Oh, okay. Now say, o tún ti dé nsìn, o sọ fún mi pé o máa change. Ṣé ó dìgbà tí ẹ̀mí mi bá bọ́ sí i, tí mo bá kú tán, tó wá ń fi ọ̀rọ̀ mi tó fi ń pàtàn fáwọn èèyàn pé okay o, ìyàwó mi tó dolóògbé lọ́jọ́ sí o, òun ló change mi? Is that when you're gonna change for real? Dá mi lóhùn náà.
Ọlọ́run ò ní jẹ́. Lójú ẹ̀mí ẹ̀ gan-an ni màá fi change. Darasimi, lójú ẹ̀mí ẹ̀ ni màá change láìpẹ́ láì jìnnà dẹ̀ ni lágbára Ọlọ́run.
Jide, I'm tired. I'm fed up.
Darasimi, kò wù èmi náà kí mi náà máa ṣe gbogbo rubbish yìí. Àmọ́ tó bá jẹ́ pé àfiṣe ni, kí ẹni tó ń ṣe mí má kú mọ́ ni o. Darasimi, I am sorry.
Again? Sorry? Again? For how long are you going to continue like this, Darasimi? Aládùúrà ò sọ pé kádùúrà máa gbà mọ́. Àmọ́ Jídé fúnra rẹ̀ ṣó ti ready pé kádùúrà gbà lórí o?
Àǹtí mi, ó ti bẹ̀ mí. Ó dẹ̀ ti promise pé òun máa change.
Hey, change. Change indeed. Mo ti gbọ́. Eléyìí tẹ́mi wò yóò lè change o. Okay, tí bá wà accurate, tí bá kà bó ṣe yẹ kí n kà. This is the 20th time tí bọ́bọ́ yìí sọ pé òun máa change, òun promise pé òun máa change, òun máa change, òun máa change, kò dé change. Tá bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ọgbà, ibi pẹlẹbẹ báyìí náà ló máa mú sílẹ̀. Bọ́bọ́ yóò lè change. Kò lè change.
So àǹtí mi, what do I do?
Darasimi, tílẹ̀ yóò bá gbé ẹ, ó lè gba oko bòmíì lọ, àbí kí ló wá dé?
Kí ni ìtumọ̀ yẹn?
Ah! Leave this guy and move on with your life.
What?
Yes! Move on with your life.
Kí n fi bàbá àwọn ọmọ mi sílẹ̀.
Bàbá àwọn ọmọ indeed. Ibẹ̀ ni kò jókòó sí.
Ẹ ti ṣe tán àti máa jáde mà.
Àbí náà.
Ayẹ̀ rí i pé mo ti fọ mọ́tò yín tónítóní.
Mo rí pé o gbìyànjú gan. Ṣẹ̀yẹ, tó bá ti di 4 o'clock, má gbàgbé láti lọ sọ fọ́kọ mi pé kó lọ gbá àwọn ọmọ ní school.
Àti wàhálà ń jíṣẹ́ tó bá ti di 4.
Kí ìwọ náà kó dẹ̀ ṣe jẹ́jẹ́ o. Mi ò fẹ́ wàhálà kí n tó dé o. Ó mọ̀ pé mò ń travel ni. Mi ò dẹ̀ fẹ́ wàhálà kankan kó tó di pé mo dé o.
Màá fi ń dá yín lójú pé wẹ́rẹ́ báyìí kò sí jọ̀gbọ̀n.
All right.
Ẹ ṣe. Ẹ bá ti ń lọ sọ fún mi kí n ṣí géètì fún yín.
All right. Okay.
Ó ti gbàgbé báàgì ẹ̀ náà.
Oh, thank you, darling.
Yeah.
All right, jẹ́ n tètè máa lọ.
Honey, ó ti gbàgbé nǹkan tá a jọ sọ lálẹ́ àná ni.
Babájídé, mo ti sọ fún ẹ pé kò sọ́nà ńbẹ̀.
Yeah.
Forget it. I'm not interested. Please.
Okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo ti mọ ibi tó ń lọ. But owó tí mò ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ fi ṣe business ni. I swear to God, mo fẹ́ fi ṣe business ni. Kì í ṣe nǹkan tó ń ro o. Okay, wo o ti ń jáde lọ́sìn. Èmi nìkan ni màá wà nílé bó ṣe tóbi tó. Kódà ṣó dá bó ṣe ń jáde tó ń fi èmi nìkan lẹ́nu lé ni. Má yẹ káwọn èèyàn sọ ẹ́ lẹ́nu náà. Mo fẹ́ kó o rántí kankan o. Ọwọ́ tó bá dilẹ̀ lè sún yálò. Please, bá mi wá nǹkan ṣe sí náà.
Babájídé, o fẹ́ fowó ṣe business. Jọ̀nà ṣọ́mọdé ló pè mí ni. No, do you think money is easy to get? Ṣó mọye ìgbà tó ti gba owó lọ́wọ́ mi nínú ilé tó sọ pé ó fẹ́ fi ṣe business, at the end of the day tó jẹ́ pé ìmúkúmu tó mu òun ló lọ fi mu? I am not a fool, okay? Mi ò ready láti máa fi owó ṣe yànfùn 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 káàkiri.
Dára sí mi. Àwọn èèyàn máa sọ ẹ́ lẹ́nu o. Wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Ṣé ó fẹ́ kí wọ́n máa fi pé wọ́n ló ń ṣètò gbogbo ilé mi? Ṣé mi lọ kó ẹ? Èmi ló yẹ kí n máa náwó náà. O kàn máa dé, o máa fún mi lówó, máa fún mi lówó lẹ́nu fún mi lówó. Ṣé yẹn mo máa jókòó tì ní? You have to do something about it. You wanna look at me now? See, I'm a changed person now. Mi ì fa kíní tá à ń wí mọ́. Mi ì ṣe mọ́ now. Mo fẹ́ fowó ìṣe business ni. You have to help me. Mo máa wá nǹkan ṣe sí ni o.
Jídé, do you know what?
What?
You fool me once, shame on you. You fool me twice, shame on me. Ṣé èmi ló ṣẹ̀ṣẹ̀ máa sọ gbogbo kinní ìfúnni láti ọdún ìtẹ́mi àti ẹ ti jọ ń bára mu? Ṣé o mọ iye ìgbà tó ti sọ fún mi pé òkè o fẹ́ fowó ṣe business o, yìí nìkan kìnìkan kan, you are now a change person, ìgbà wo kò wá ṣàṣùn tó ti deceive mi nínú ilé, tó kọ́ máa tàn mí, tó máa gbowó lọ́wọ́ mi, tó dẹ̀ máa lọ fi ṣe nǹkan tó wù ẹ́ nígboro. I am not a fool anymore. Okay? Gbogbo owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ṣiṣẹ́ fún ni now. Do you think it's easy? Ṣé o feel pé ó easy láti get owó ni? I'm sorry I can't give you anything, okay?
That was then. Mi ì ṣe gbogbo yẹn mọ́ now.
Whatever, I have to leave now. I'll talk to you later. Bye. Shaya, she get from. Yeah, mo ti lọ.
Ìfẹ́ bí àdánwò ni ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́ bí àdánwò ni. Baby stay, I want you here with me. Miami dùnmúlẹ̀ ayé mi. I know you feeling the way I feel. Why walk away? Stay here with me. Adìyẹ bá lókun o. Ara òrokùn kò tún ra díẹ̀, ó bá lókun o. What do I do? Kí ni mo lè ṣe? Ó bá lókun o. Don't go away. Don't walk away. Ìfẹ́ mi máa ń ṣí lọ. Don't walk away. Olómìdá ẹ bá mi wá. Don't walk away. Òmùlẹ̀ ayé dùn ọmọ èmi, don't walk away.
Àwọn èèyàn máa sọ ẹ́ lẹ́nu o. Wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Ṣé ó fẹ́ kí wọ́n máa fi pé wọ́n ló ń ṣètò gbogbo ilé mi? Ṣé mi lọ kó ẹ? Èmi ló yẹ kí n máa náwó náà. O kàn máa dé, o máa fún mi lówó, máa fún mi lówó lẹ́nu fún mi lówó. Ṣé yẹn mo máa jókòó tì ní?
Ìfẹ́ bí àdánwò.
You have to do something about it. You wanna look at me now? See, I'm a changed person now.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Èyí àyànmọ́, àyànmọ́ ìfẹ́ wà lè.
Hello, Jide. I'll send the money to your account now. Tí n bá ti débi tí mò ń lọ, tí n bá ti settle down, I'll send it to you. But please, Babajide, me find out that story. Okay? All right, darling. I love you too. Yeah, bye. Take care.
You promised me love, you're giving me pain. What do I do? Kí ni mo lè ṣe? Adìyẹ bá lókun o. Èyí, ara òrokùn o. I think it's high time I walked away. Ara òrokùn o. Oh, Adìyẹ bá lókun o. It's our time I walk away. Ara òrókùn o. Love is what I see when I look in your eyes. Baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan ní fẹ́ kọjọ́ orí máa fi àjẹ́.
Alpha, fine boy.
So wá ó dẹ̀ ń lọ bá ta ló béèrè.
Ọ̀rọ̀ bọ́ igi wọn ṣe ẹnu ṣẹ̀ṣẹ̀ rí mi bí báyìí, ta ló béèrè bí ti báwo, ṣó rí mi rí mi báyìí ni?
Kí ló dé wọn ṣe báyìí? Títorí reception tó wà ń ta lọ́pọ̀lọ́ yín ọ̀pọ̀lọpọ̀ nínú ṣe ń pé ṣé mo mọ̀ ọmọ tó ń bí ọkùnrin kí ló wá wá mi mọ̀ ọ́ ni kí ló wá wá, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́.
Ẹ ẹ èmi náà ló ń bá sọ̀rọ̀ báyẹn o, èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn o, sí wàhálà. Ọ̀gá ẹ̀ tó ń sanwó iṣẹ́ fún ẹ làwa béèrè.
Ọ̀gá mi.
Ẹ tó ń sanwó iṣẹ́ fún ẹ òun la béèrè.
Ó dà kò burú, obìnrin àbọ́kùnrin?
Ó yá wèrè o, obìnrin ló ń sanwó iṣẹ́ fún wọn ni, ọ̀gá ọkùnrin tó ní ilé yìí.
Èmi ni mo ya wèrè o, kò burú. Ṣé wọn ni wọ́n ní òun bọ̀ pé kí n sí gèdè fún ẹ tó bá ti dé?
Èmi nìwọ, ìwọ lọ́nà ń bọ̀, èmi nìwọ. Máa wọ màá jẹ́ lójú, wọ́n máa sáàkì ẹ̀. Ọ̀gá ẹ̀ Jídé, wọ́n máa sáàkì ẹ̀, máa wọ̀ rí.
Ẹ̀rọ burúkú àti ọmọ ìwà láti gbọ́ ọ̀rọ̀ àwọn aṣojú rẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ ya wèrè o. Jídé o, ó wọlé sí mo sí gèdè fún ẹjọ́ ẹ̀kọ́ tó ṣe lábẹ́ ẹnu ẹ̀rọ tó bá ti dà yín mọ́mọ́ tó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀yin lórí burúkú dédé.
Bàbá ìyá anybody ló ṣáà ti bó yẹ kó wá gbogbo.
Okay, take.
Èmi mo sọ fún ẹ, oníṣẹ́ yẹn dáa gan, ó dáa dáa. Ìgbé láti rí àwọn ọmọ tẹ̀lé kó yìí lọ́kàn wọ̀ ọkọ̀ lọ́kọ̀ yìí. Ọmọṣẹ́ gbà sára rárá.
Jídé o, Jídé, yóò lóyún burúkú tó wà géètì ẹ̀, ọmọ ẹ̀ rí mi fi. Ó bá mi sọ̀rọ̀ ẹ̀ ní àwọn ẹ̀ tó bá mi sọ̀rọ̀ wọn sáà.
Wàá ṣe rí ọmọ yìí.
Ọ̀rẹ́ mi
Mo lọ ti kó ṣẹ́yìn.
Iṣẹ́ ẹ dáa.
Wàá ṣe rí ọmọ yìí.
Ó yà kí wèrè ní ẹgbẹ́ méjì
Jídé.
Ọ̀rẹ́ mú tán láàrú là ń gbádùn lọ́wọ́.
Ajá sísè.
Madam Doctor, ẹgbẹ́ ìwà ẹgbẹ́ ìwà. Madam Doctor ẹrù rè. Ṣé ń fa?
Kí ló ṣe orí ìta tó lọ náà?
Ọmọ tí.
Ajá six.
Ó gbéra.
Ó lè gbéra.
Ó gbéra tán.
Ṣé ọkọ ni mo bá sọ̀rọ̀ ni? Kí ni tí mo gbogbo ilé? Bí mo ṣe wo gbogbo yìí, ó yẹ jáde kúrò lẹ́mi. Mo ní ká jáde kúrò ní lẹ́mi.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù jàre. Kí ló sọ́nsìn?
Mo ní kí gbogbo àwọn nuisance yìí, mo ní kí gbogbo jáde kúrò nínú lẹ́mi.
Ṣáwa.
Oh, hey, calm down, calm down. Kọ́ jáde nínú ilé wo? Ṣé nínú ilé tí bàbá ẹ̀ kọ́ àbí wo? Torí kò yé mi ni o.
Ṣé inú lẹ́tí bàbá tèmi kọ́?
Ó máa lọ kẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Mo ní kó jẹ́ kí gbogbo àwọn kúrò jáde.
Kí ló fẹ́ ṣe? What is your problem?
What is your problem too? Kí ni problem wọ́n náà? Mo ní kó tún káwọn jáde kúrò nílé mi.
You talking to me like that?
Ẹ̀hẹ́, ìgbà yẹn kọ́.
Mad?
Are you mad as well? Ah! Kí ni tí mo gbogbo rubbish?
Are you talking to me like that?
Ẹ̀hẹ́, yes.
Mo dáràn.
Ìfẹ́ bí àdánwò ni. Baby stay, I want you here with me. Miami jùmúlẹ̀ ayé mi. I know you feeling the way I feel. Why walk away, stay here with me. Adìyẹ bá lókun o. Ara òrókùn kò tún ra díẹ̀, ó bá lókun o. What do I do? Kí ni mo lè ṣe? Ọba lókun o. Don't go away. Don't walk away. Ìfẹ́ mi máa ń jí lọ. Don't
Do this to me. I am a dead man without you. You are my hope, my soul, my life. In fact, you are my everything. Má dá mi dá kíní yìí. Ìwọ nìkan ló lè bá mi gbé àgbélébùú ayé mi. Má fi mí sílẹ̀ fọ́tayọ̀. Okay, I promise. For the last time, I will never do this again, please.
Jide, I'm sorry. It's too late. Okay? It's too late.
It won't happen again.
Jide,
I'm sorry, my love. I'm sorry.
Jide, Jide, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má jẹ́ ká create a scene lójú àwọn ọmọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Okay? Enough is enough. Just, do you know?
Mo promise me, ní kò lè ò ní ṣẹlẹ̀ mọ́. I'm begging you, don't do this to me.
Kúnlé, let's go.
You can't.
Fọwọ́ mi sílẹ̀ fún mi. Come mi sílẹ̀ fún mi. Oh, yeah, come, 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 come. All right, I'll meet you. It's fine.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ń travel ni.
Àǹtí mi, I quit it. It's over.
Ó ti ẹ̀ try. Ó dà bẹ́ẹ̀. Ó try, bá mi gbé, gbé wá, gbé wá, gbé wá. Ẹni tó bá sọ pé ó try, ò gbìyànjú, kó náà lọ, kó lọ tọ́ ilé Jídé wò. Wo guys, come inside. Ẹnì ṣó ní létí. Ó yá yá yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, má kẹ́, má kẹ́, má kẹ́. Gbé báàgì mi. Ẹrù tó kù dà. Wọlé, wọlé, ṣáà wọlé, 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 wọlé. Ẹnì ṣó ní ló yá, gbogbogbogbogbò. Ẹ wọlé.
Hello ọkọ mi. Báwo ni díẹ̀?
Ah, dear, báwo?
Ọkọ mi, mo wà stranded ni.
Ooh, really? Stranded kẹ̀?
Ẹ mo wà stranded sínú bus. Kò sí car tí màá fi pẹ́ tí mo fẹ́ lọ bá ní Èkìtì.
Okay, recharge card. Recharge card elélo. Oh, okay, má worry, má worry. Màá send you 10,000 sínsìn.
Wow, thank you. Ó ṣé ₦10,000 card. Ah, ó ṣé ọkọ mi, God bless you. Ó ṣé o.
Just make sure you're fine. Ìyẹn ló ṣe kókó. All right, darling.
All right, baby, thank you. Yeah, mama expect it. Ó ṣé.
Oh God. Stranded kẹ̀. Oh my God. Okay. Má bínú ọ̀rẹ́ o, kí n sáré send card yẹn sí.
Hello.
Yeah.
Má sọ fún mi pé o fẹ́ send card 10K sọmọ mi.
Àbá. Ilé tó ń ṣe báyìí, ó ṣáà gbọ́ nǹkan tó sọ, ó lóun wà stranded. Then need card yẹn, bóyá ó fẹ́ fi pe ẹni tí ó ń lọ bá or something and tí mi ò bá wà capable kò ní sọ fún mi mẹ́.
Let me ask, ṣé every time ló máa stranded ni? As in, ṣé every time ló máa wà stranded? The last time I was there, she was stranded. Last time you came to my office, she was stranded. I can't occurrences ló pé ọmọ yẹn stranded náà ni.
See, mi ò need láti máa bí ní gbogbo àwọn questions yìí bóyá máa wà stranded or not. And besides, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀ so ṣe fún.
Òun lọ́mọlàkejì ẹ̀.
Tí mi ò bá wà capable kò ní bí mi.
Ọ̀tọ̀ ni.
And gbogbo èyí tá à ń sọ yẹn, she's my lady. Ó rí i pé mo wà capable and then mo wà up to the task ló ṣe ń bí mi.
Torí ó mọ̀ pé wọ́n ló gọ̀ jù nínú àwọn tó mọ̀ mi ẹbí. Mi lè má jẹ́ kí ní girlfriend kó máa pè mí all the time. Òun wà stranded oníkà ₦2,000. Òun wà stranded oníkà three. Let me talk to you like a brother. Hmm? I will talk to you as a friend and as a brother. O ní ìdánwò yẹn. That's the simple truth. Ọmọ tí ó lè add value kankan mọ́lẹ̀ ayé. Mo rí Kẹ́misọ́lá ní mall last week. Tó bá rí ọmọ yẹn. Oh my God. Tó bá rí bí beauty ẹ̀ ṣe jáde. I spoke with her and she still loves you.
That is the simple truth. Èèyàn tó need ní ayé ẹ pẹ̀lú age ẹ right now nìyẹn.
Ọ̀rẹ́ ṣorí, ìyẹn ti di àfihàn tí egun fi ṣọ. Kẹ́misọ́lá ti lọ. Kò sí nǹkan tí mò ń padà lọ ṣe ń bẹ̀. And then, ó mọ̀ pé mo ti ní another babe. Really, you don't expect me kí n fóbìnrin méjì pọ̀ ni? You know that's not possible.
It is possible. Very, very possible. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Nǹkan tó mọ̀, sórí right now, pẹ̀lú bó ṣe ń ṣe dáadáa yìí, pẹ̀lú ọjọ́ orí ẹ̀, o ní láti wá obìnrin méjì tí wàá compare. Yorùbá máa sọ pé tóbìnrin ò bá ẹ̀ tí tọ́lé ọkọ méjì wò kò ní mí ètò dáa. Right now, ó ní Kẹ́misọ́lá. Ó ní iṣẹ́ gidi lọ́wọ́. Definitely tó bá ní ìdánwò, a máa assist ẹ, ètò máa fi gbéra wọn. Unlike nǹkan tó kàn máa tó kàn sápẹ́. Parasite yẹn náà, ṣé o mọ̀ ni?
Ọ̀rọ̀ kan tí ẹ là ń sọ bọ̀ tẹ́lẹ̀ kí a tó break into this conversation. Can we just go back to that?
Meaning?
Bí ká gbàgbé eléyìí tá à ń sọ, ẹ jẹ́ ká sọ èyí tó ṣe kókó sí wa. Fi eléyìí lẹ́yìn, it's my part, I will deal with it. Okay? So, for the business, I think it's a good one.
I understand you.
We can actually work it out.
Olamide,
Yeah.
I am so sorry to indulge your audience.
Yeah, it's okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àtìgbà tó ti sọ pé kí n wá ẹ pé kí n lọ bẹ̀ ẹ́, mo ti ń find way láti rí ẹ kọ́lọ́run tó jẹ́ kó ṣeé ṣe nírú ọjọ́ ìní.
Oh, okay.
Actually, pásítọ̀ kan ló ríran sí mi.
Okay.
Ó wá ń jẹ́ kó máa yé mi pé ó léèyàn kan tó nífẹ̀ẹ́ mi gan-an, tó nífẹ̀ẹ́ mi dénúdénú, tí mo dẹ̀ wò sùnsùnsùn, tí mo throw love yẹn back to his face. Pé mi ò appreciate ẹni yẹn. So mo wá search mind mi, pé ta ló lè jẹ́. But the only person that fit into that description is you. Ìyẹn ni mo ṣe ní pé kí n wá bẹ̀ pé kó jọ̀ọ́ kó má bínú. I am sorry for taking you for granted. I am sorry.
No, it's okay. Oh, Shemi, it's long gone. I've forgiven you a long time ago, so.
Thank you.
Nítorí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, báwo la ṣe fẹ́ rẹ́ni bá ṣeré? So, it's gone. Mo try láti wá ẹ, ìgbà tí mi ò rí ẹ, mi ò ní choice. I had to move on. I've moved on already, so.
Moved on.
Yeah, of course.
Are you engaged?
No.
Do you have a girlfriend?
No, I don't.
Olamide, please, can you accept me back into your life?
Mm-hmm.
I promise to be a good girl.
Are you sure?
Yes, I promise.
It's okay.
Oh, thank you. Thank you so much. Thank you.
It's okay. It's all right. No problem.
It's just that.
Kemisola, what is the problem?
No, it's nothing. Mo kàn ro àròkàn ni. Ro àròkàn ni, it's nothing.
Àròkàn dá o. Wọ́n máa ń mú ẹkún àsundà wá ni. And I don't expect you to cry. What? Okay, kí ni nǹkan tó lè máa rò tó lè sọ fún mi?
Don't worry. It's my personal problem. Don't worry about it.
Personal problem, and you can't tell me. So, and why are we doing this then?
Should I tell you?
Share your problems. Why?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Okay.
mọ́mí mi lọ yáwó lọ́wọ́ èèyàn kan ni.
Ah.
Ènìyàn àràárọ̀ ló máa ń wálé wa tó máa ń wá kígbe lé wa lórí, ó embarrass wa ládùúgbò. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀ because 500,000 ní. I didn't say anything.
500,000?
No, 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 wọ́n ò jẹ́wọ́, wọ́n ò jẹ́wọ́.
Ni mọ́mí ẹ yá?
Tó ẹ̀ mi ṣe fẹ́ sọ, tó ẹ̀ mi ṣe fẹ́ sọ.
No, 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 that's. Wọ́n ya lódindi àbọ̀ wọ́n ya díẹ̀ díẹ̀ tó fi tó yẹ yẹn?
Tó ẹ̀ ni mi ṣe fẹ́ sọ anything, má bínú yá. Jẹ́ ká gbàgbé, let's talk about something else.
No, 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 ó máa nídìí tí gbèsè fi.
Let's
Oh God.
500.
Ó dẹ̀ ti ń dá yín láàmú. Òun ni wọ́n ti ń sunkún lórí ẹ̀ yìí.
Mi mọ̀ nǹkan tó dé tí wọ́n mi fi lọ jẹ gbèsè bẹ́ẹ̀ yẹn. Èmi ló ń tì lójú ládùúgbò because ojú big girl àwọn èèyàn fi ń wó mi ládùúgbò wa. Ó lè lọ jẹ gbèsè ₦500,000 tí yóò lọ rú báyẹn sí.
Ọlọ́run nìkan ló lè yọrù ìtìjú báyìí kúrò nínú ayé èèyàn bẹ́ẹ̀ yẹn lóde. Téèyàn fi lè yàwó tó tó yẹn.
Bẹ́ẹ̀ náà mi ṣe fẹ́ sọ fún ẹ, má ti ẹ̀ worry, Ọlọ́run máa help wa, Ọlọ́run máa bá wa sọ because
Ibo lẹ fẹ́ wá sí?
kò ṣe pa ní but mi fẹ́ bother ẹ.
It's okay, I'll give you the money. I can't stand you crying.
Eh?
I'll give you the money.
You give me.
Kàn jọ nítorí Ọlọ́run, kàn má jẹ gbèsè lé mọ́.
Olamide, I love you.
I know you do.
I swear.
Thank you. Thank you.
Ẹ wo àǹtí mi, mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí i.
Má wá nǹkan ṣe sí. Èyí tó wà lọ́wọ́ ẹni kò wá nǹkan ṣe sí. Ah, ah, Collins is a good guy. Ó understand ẹ̀wọ̀ náà dé understand ẹ̀. Ẹ̀yìn kí ló wá tún kù? Ìtínú mi tiẹ̀ ṣe wá dùn pátápátá ni wípé o ti bímọ, ìwọ náà dẹ̀ ti bí tiẹ̀. Ẹbí ìjọ máa tọ́jú àwọn ọmọ ara yín. Ah, it's as simple as that now.
Ah, like I said earlier, àǹtí mi, mi ì lè fẹ́ Collins. I don't know, mi kàn like bọ̀bọ̀ náà ni na.
Kí ló ń sọ lẹ́nu? Wá, ṣé kìí ṣe pé bóyá o wá bóyá single guy kan tó máa gbé ẹ sílé? Ṣé àwọn single guys tó wò yẹn, àwọn ò ready láti máa fẹ́ single mothers. Níbo? Èèyàn tí ò tí ì bímọ rí ló máa ń like. Níbo ló ti máa rí single guy kan tó máa gbé ọ̀kan tó níbo ló kí ló fẹ́ fi liability ṣe? Wọn ò fẹ́ wo o.
Ẹ jọ àǹtí mi, ṣáàrùn lọmọ bíbí ni tí wọ́n fi lè fẹ́ wọn?
Èmi ò sọ párùn ni, but ibi tí ọ̀kánjú èèyàn bá so sí lèèyàn ti ń kà.
Ẹ wo àǹtí mi, ẹ jẹ́ pé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, á dẹ̀ máa sọ later. Alpha pẹ̀lú kí ni tí mo bá yín sọ.
Ẹ mọ̀ fún ẹ náà.
Ó máa wà gàba yìí, kí la máa ṣe sọ́rọ̀ àǹtí tó wà stranded?
Ó tiẹ̀ ti sún mi. Ti sún mi o.
Oh. Okay, yeah. The same person yẹn kọ́ ló ṣe tí mo tún. Oh, okay, fine. I'll call you back then. Hello, David. What you been doing? Is everything all right?
Àǹtí mi máa ní o.
Àǹtí ẹ̀, kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí lórí fóònù, wọ́n ní pé àwọn wà stranded sí Ìdúmọ̀tà. Wọ́n ní pé kò sówó kankan lọ́wọ́ àwọn táwọn lè fi ra card, pé ATM àwọn ò dẹ̀ ṣiṣẹ́, kò lè withdraw. Mọ̀gàn tí mo fẹ́ ṣe sọ́rọ̀ wọn báyìí o.
Oh, okay, fine. Kí ló fẹ́ jẹ́ kí n ṣe?
Èmi ò bá tiẹ̀ ní pé kí n help wọn, àmọ́ kò sówó kankan lọ́wọ́ èmi. Mo ń rò bóyá ká send recharge card sí wọn àbí kí ló feel.
No, that's fine. Okay, good idea. Okay.
Thank you.
What network? So, I saw send only 1,000 someone come. What network?
Ọ̀
Kí ló hàn yín lẹ́nu? Kí ló dé?
₦1,000.
ọ̀.
Ìwọ gan ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ò mọ ọ̀rọ̀ sọ rárá. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé àǹtí wà ní Ìdúmọ̀tà.
No, mo ti sún mi ni.
Okay.
Wọ́n ti ra gbogbo ọjà tó fẹ́ rà tán. Wọ́n wá rí i pé ìgbà tó máa check inú pọ́ọ̀sì wọn, kò sówó kankan bẹ́ẹ̀ mọ́. ATM wọn tán bá dẹ̀ tún lónà, ATM wọn ti kán.
Oh.
So wọ́n ní ìdówó ń sìn tó máa fi kó gbogbo ọjà yẹn tí mọ́tò máa fi bá wọn kó. Kò dẹ̀ ń ṣe bí 1,000, owó tó máa fi kó ọjà ó pọ̀.
Eh, baby, bí ò tiẹ̀ ju ₦20,000, ẹ jẹ́ ká send ẹ̀ sí wọn kó tiẹ̀ tètè lọ because mi láì bá tí mi ṣe wà stranded síbẹ̀ yẹn, orú máa máa pa wọ́n. Wọ́n tẹ̀lé àwọn tí ń sunkún bọ́ yẹn ń sunkún lórí fún bẹ́ẹ̀ mi náà kọ́ sunkún tẹ̀lé wọn ni.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Nítorí fún yẹn ló dọ̀dọ̀ títí ẹ̀ ń bíbá, but recharge card 20,000.
Yes,
Yeah, wọ́n máa pa àwọn òkú náà ni. That's much.
Baby, what is worth doing is worth doing well. Òun wo náà mọ̀ pé àánú ẹni wọn, àwọn ló ṣì máa lọ dọ̀bálẹ̀ lọ tọrọ mi lọ. Tó bá ti jẹ́ kí n fẹ́ wọ awọ́ ló fa o. Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
I understand, but 20,000 is much. Nǹkan tí mò ń ṣàlàyé fún ẹ nìyẹn.
Baby, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká kúkú ṣe ní 15,000. Because tá a bá ṣe ní 15,000 yẹn, ó sì máa ta ọ. Tó bá dẹ̀ ti tà bẹ́ẹ̀ yẹn, 15,000 yẹn gan pàápàá kọ́ ló máa rí. Bí i 12,000 ló yìí máa lè ta àbí 10,000 ló máa bọ́ sí wọn lọ́wọ́. Jẹ́ ká help wọn.
Okay, that's fine. I will do that, but really, Ìdúmọ̀tà lẹ́ lọ́wọ́ wà. Wọ́n ti ta recharge card rí ń bẹ̀ ni àbọ̀ mọ́ àwọn èèyàn bẹ̀ báwọn náà fẹ́ ta.
Wọ́n máa ń láti ta.
Ló easy láti ta jù. Ẹ mọ̀ pé ìsìn tẹ́ bá send card 1,000 sí wọn, ẹlòmíà ní 800 ló ń fẹ́ san, 900 ló ń fẹ́ san, àwọn èèyàn máa sáré rà ni.
Wọ́n máa ń sáré ra wọn because mọ̀ pé nǹkan tó wà lọ́pọ̀ ni. So wọ́n máa ń sáré rush láti rà.
Torí bó ṣe sọ̀rọ̀ ẹ̀ gan, mo rántí ẹ̀ gan bí ẹni tó lọ́ọ̀yà yẹ, so á lè tètè
Ó dẹ̀ mọ̀ pé bó ṣe wà yẹn bí ìrìyàn bí tèmi ni wọ́n láìka pọ́nlé gan wọn.
àpọ́nlé.
Wọ́n dẹ̀ máa mọ̀ pé wọ́n ló bá mi send ẹ̀ torí mo sọ fún wọn pé ọ̀dọ̀ ẹni mò ń bọ̀.
Mo tẹ̀ máa really appreciate ẹ̀ gan.
It's okay, I'm not worried.
Gidi gan ni. Thank you, baby.
No, it's alright.
Thank you.
Àyànmọ́ o.
Alpha customer. Ó bọ́ ta.
Love is blind.
Ah, àǹtí Jọkẹ́, àǹtí Jọkẹ́, customer dáadáa ní iṣẹ́ wa pa. Ẹ kújọ́ mẹ́ta, ẹ káàsán.
Mo wà okay. Ẹ alpha náà òun èlò lówó mi.
Ah, tí bá ní kí n rówó yín tó wà lọ́wọ́ mi, kò lè ju 30,000 lọ.
Ah, ilé ìfọ́ ni ₦50,000 lówó mi náà. Mo mọ iye káàdì tí mò ń tà fún ẹ náà.
Iyọ̀, bẹ́ẹ̀ ṣe ń transfer ẹ̀ fún mi ni mo ṣe ń tà, mo dẹ̀ mọ iye nǹkan tí mò ń tà, 30,000 lówó yín.
Wò ó bébé kò bébé lọ́kọ̀ tó wà lọ́wọ́ ẹ náà wà.
Kò sí wàhálà, bọ̀ ẹ dúró ná. Ah, mò ń bọ̀, ẹ yẹ kí n lọ kó ìtókù sí wa, mò ń bọ̀.
Má sọ fún mi pé gbogbo recharge card tó ń gbà lọ́wọ́ ọ̀la òun tún ta ni.
So expect ni kí n máa gba káàdì kí wọ́n máa fi máa necessarily ní ò possible ọlọ́jọ́ 20, 10, 15. Ah ah, ẹni tó gbọ́n làwẹ̀ ń gbọ́ ọ̀rẹ́ mi. Èmi ń ta ni o. Níta mo fi ń ṣe fine girl ní ti bá gbowó ẹ o. Ẹ èmi fọ́ fún yín o. Ó jẹ́ ó pẹ́ kó tó fọ́. Ọ̀gá dáhùn jàre kọ́sọ́mà mi dáadáa dáhùn.
Mò ń bọ̀.
Babe. Èmi ò jọ. Fi mí sílẹ̀. Ah!
Ok, kí ni túmọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí sí? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ńkọ́? Ó tí fún mi náà. Ah.
So nítorí mi ò tí fún ẹ lówó ló ṣe máa fi mílẹ̀ nírú mood tí mo wà yẹn. Ṣé mo ti ní mi ò ní fún ẹ ní? Ṣé tá a bá ṣe nǹkan tá à ń ṣe tán mi ò lè fún ẹ lówó ni? Àbí mò ń sá lọ?
Ọ̀rọ̀ pé tá a bá ṣe pọ̀ tó fẹ́ ṣe tọkọ. Mo ti béèrè owó ìlọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mo dẹ̀ broke fún mi. Tó bá fún mi sí ẹ̀hẹ́n, mo máa ṣe ní tí tá a bá fẹ́ ṣe.
Ah, tí n bá fún ẹ la máa tó ṣe anything. Jọ, ṣé mò ń sanwó iṣẹ́ fún ẹ nìyẹn àbí kí ló mean?
Ah. Owó iṣẹ́ báwo? Ṣé nígbà tó ṣe fẹ́ ṣe nǹkan ni mo ṣe béèrè owó lọ́wọ́ mi? Ṣáà ti béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwọ ló fún mi. Ah. Bí a tó bá fún mi sí eléyìí tí mi ò sí ní mood sí yìí, mo máa wà ní mood. Mo sí ní mood.
So nítorí mi ò rà láti mi ò fún ẹ lówó, mood ẹ sá lọ, o ò rí mood.
Wọ́n náà fún mi náà. O ṣáà lè send ẹ̀ sí, send ẹ̀ through phone tí bá ti wá láti sìn.
Wàhálà tó ń sìn láti fi pé ìwé ṣe fẹ́ máa ṣe ń sìn ni.
Ó ti wọlé. Ó ti wọlé. So now,
Àgùjáre
kí ló ṣẹlẹ̀?
tí yọ lẹ́mìí mi.
Ah. Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Wọ́n kìlọ̀ títí fọ́mọdé pé kékeré là ń pẹ̀ka ìrókò.
But I wanna stay with you, baby. Why you taking my soul for a fool, baby? You said, baby, stay. I chose to stay. But you are what is driving me insane. You promised me love, you're giving me pain. What do I do? Kí ni mo lè ṣe? Adìyẹ bá lókun o. Ara òrokùn o. I think it's high time I walked away. Ara òrokùn o. Oh, yeah, adìyẹ bá lókun o. It's high time I walk away. Ara òrokùn o. Love is what I see when I look in your eyes. Baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan nífẹ̀ẹ́ kọjọ́ orí máa fìyà jẹ wá ìfẹ́ ọkàn mi. Ẹni tó lórí kò ní fìlà, ẹni tó ní fìlà dání, dání. Wọ́n ní ó ti bímọ rí. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Baby, stay, I want you here with me. Miami dùnmúlẹ̀ ayé mi.
Wow.
I know you feeling the way I feel.
Eléyìí tí ó ṣe last nìyẹn tí mo fi kúrò nílé pẹ̀lú àwọn ọmọ.
Why walk away, stay here with me. Adìyẹ bá lókun o.
Because mo wò pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òkú mi ló máa gbé jáde kúrò nílé yẹn. Honestly, it was terrible.
A very pathetic story. Anyway, you don't know the value of what you have until you lose it.
Yeah, that's true. Because he never valued me.
Okay. I can understand. So tell me, how have you been coping raising two kids?
Ah. Wow. Kò easy. I tell you, it's been God. Ọlọ́run nìkan ló wà lẹ́yìn mi láti jẹ́. Ká tó lọ bí iṣẹ́, ká tó ṣiṣẹ́, ká tó tọ́jú ọmọ, ká tó gbọ́mọ lọ school, ká tó ṣe ilé, ká tó ṣe tọ̀hún.
I can imagine.
Láìsí any helper. But I thank God, I thank God, I'm doing good. And my kids are fine.
That's fine. Good.
So I thank God.
Nice. Very good.
Oh, well, okay. Now, tell me about yourself. Let's talk about you. Like, what are the things you like? Do you like going out? Do you drink? Just tell me some things about yourself.
About me?
Yes, you.
Láyé àgàyà àyànmọ́ o.
Are you shy?
Love is blind. Kò jẹ́ kàrẹ́kà ìrókò. Wọ́n kìlọ̀ títí fọ́mọdé pé kékeré là ń pẹ̀ka ìrókò. But I wanna stay with you, baby. Why you taking my soul for a fool, baby?
Hello?
Hello, baby.
You said, baby, stay.
Yeah, what's up? How you doing?
I chose to stay.
Mo wà okay. I was stranded this time around. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ subscribe. So mo need recharge card láti fi subscribe.
Ṣé kò ń ṣe kórí ẹ̀ ò pé? Ẹ dúró, kí ló dé táyé ẹ rí báyìí?
Uh-uh.
Baby, calm down now.
No, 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 tó bá jẹ́ nǹkan tí mo mọ̀ pé ni o lè sọ fún mi, tó bá jẹ́ pé a máa rìn sí ni àbí a máa wọlé sí, a máa mọ bá ṣe máa rìn. Ọlọ́run ètí pa bàbá kọ́lọ́n dáríjì mi, a máa débẹ̀, gbogbo nǹkan tó bá gbà ká sọ fún wọn, a sọ fún wọn, wọ́n á bẹ̀ wá nǹkan ṣe sí i. Orí ẹ ti burú, o ò lè fowó ra credit fúnra ara ẹ. Are you that worse? Kó ló kó jọ.
Hello? Hello, baby. Ṣé bọ̀bọ́ ẹ̀ mú mi ṣeré ni? Ṣé ló tún já mi dànù? Báwo ló yẹ máa ń ṣe báyìí náà?
Adéjọkẹ́, wọn náà ò dé rọra. Tó ṣe ń jẹ bọ̀bọ̀ yìí, ó máa jẹ bọ̀bọ̀ yìí pa náà. Àti pé ṣé wò ó feel pé owó recharge card tó máa ń béèrè yẹn ó kéré jù? Bóyá kò béèrè owó ńlá, bóyá ó máa lè fún ẹ.
Ó fọ́ ni o. Ẹni tí mo béèrè just 2K lọ́wọ́ ẹ̀, ₦2,000 kí mo fẹ́ fi subscribe, ó wá ní kí n béèrè owó ńlá lọ́wọ́ ẹ̀, ìyẹn máa fún mi. Mò ń pè é sí oúnjẹ mi dànù.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Bóyá kò béèrè owó ńlá lọ́wọ́ ẹ̀, kó sọ fún pé ó fẹ́ fi ṣe business, ó máa fún ẹ náà.
Mo dá ọ̀tẹ̀ ọ̀rẹ́ mi, mo dá ọ̀tẹ̀ because wèrè ara ẹ̀ ni mò ń pè é, hó mi ó dẹ̀ hang up mọ́ mi létí, mo tún pò tún busy call mi. Irú rubbish wo nìyẹn? Ah.
Bọ́ọ̀ tó ti ń fún ẹ ń kọ́.
Ah, wọ́n ti get bọ̀bọ̀ yìí bọ̀, mo máa get ẹ̀ back. Ọlọ́run mọ̀, mo máa get ẹ̀.
Wọ́n get bọ̀bọ̀ àbọ̀ wọ́n get wọ̀.
Oh, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Hello?
Hello, darling. My love. Sweetheart mi. Báwo ni iṣẹ́?
Ó máa ń lọ.
Oh,
Busy.
Ẹ darling, ó dẹ̀ jọ. Mo máa sáré nílò owó kékeré kan ni.
Oh, okay. That's like how much?
Ah, no, púpọ̀. Just ₦150,000.
Ẹ́ kí ló pé 150K? Àmúrùkúrú yẹn ti dàrú ṣá. Ṣé kò yẹ pé o ní recent problem? Ọjọ́ wo ni mo send kan sí ẹ lọ?
Ó dẹ̀ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Owó èwo, owó tó fún mi ń gbà yẹn, ẹ̀mí mélòó ló fi ń tán lọ́wọ́ èèyàn? Kí ọkọ̀ 1 million dání sínsìnsìn, àfi tí ò bá ní nǹkan tí ò fẹ́ fi rà lẹ́sẹ̀kẹsẹ̀ mi tẹ̀lé kúrò nílé tó máa fi tán. Orí fóònù ni màá kàn make delivery order ní gbogbo ẹ̀. Ah, ó yà jọ torí Ọlọ́run jọ.
Orí ẹ̀ ti dàrú, mo ṣe ògùn owó ni. Àbọ̀ sọ fún mi pé mò ń pààyàn owó ni. Ah! Kó ló ń mọ̀ fún mi kó sì lọ.
Hello? Hello? Ó bẹ́ẹ̀ kọ́ fóònù mọ́ mi létí ní ṣá. Hey, lórí èlò 150 péré tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Má worry, bàbá mi ń bẹ̀. Tàbí mo tún lè béèrè owó lọ́wọ́ ẹ̀? Àwọn eléyìí recharge card nìkan ló máa ń send.
Ó ti yé mi. Gbogbo Mọdákẹ́kẹ́ àti Fẹ̀lẹ́fẹ́ dẹ́ka tó máa bá yín fà tó máa. Ó dá ẹgbẹ́ ìyá wèrè. Ìwọ náà tún pè sásìkò. Ìwà kọ̀ béèrè owó màálù. Ìyá ẹ fẹ́ ṣòkò bàbá náà.
Welcome to my house.
Thank you.
Ah, ó sọ bẹ́ẹ̀ ò lè ṣe bẹ́ẹ̀.
I told you.
Well, this is my house.
This is nice.
Thank you.
Very cool.
Thank you.
I like it.
So what do you care for? Ṣé
I think omi tútù will do for now.
Okay.
After then, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bí àmàlà tó fẹ́lẹ́ tí ò lè dùn torí ọ̀fun mi tínrín pẹ̀lú gbogbo òkèlè tó bá le. Pẹ̀lú complete dose ẹgbẹ̀rún àti ewédú will be fine.
Okay. No problem. Kí n lọ get omi tútù.
Mummy, ẹ wá wo Tinúkẹ́, ó ti kán pencil mi.
Dékúnlé, ṣé o rí pé mo lálejò ni? My friend, get inside. I'm really sorry about that.
You need to calm down with the kids, okay?
Yeah, that's my first born. And the second born is inside.
Very handsome. And you are beautiful.
Thank you. I'll be back.
Thank you.
You promised me love, you're giving me pain. What do Do kí ni mo lè ṣe? Adìyẹ bá lókun o.
Kí lẹ wá ń dúró wò láti jọ yìí? Time tí ń lọ náà. Ẹ jẹ́ tètè ṣe nǹkan tó máa ṣe.
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ bọ̀bọ̀ náà ò tiẹ̀ yé mi o. Ah, ẹ lè believe pé látijọ́ ìta tí ń wọlé, tá à ń jáde, tá à ń múra wa kiri, tá à ń bára wa kiri, tá à ń wára wa kiri gbogbo ilé. Kò propose sí mi o. Ọlọ́run bá ń gbọ́, kò ask me out. Ah, mo dẹ̀ ti gbẹ́nu kalẹ̀ látijọ́ pé ó máa tiẹ̀ bá mi sọ̀rọ̀ fẹ́ àbí nǹkan kó sọ nǹkan kan. Ó kọ̀ ṣáà máa ń wá, ó máa ń lọ ni tó ó kọ̀ fi mí sí suspense látijọ́ yìí.
Suspense bá wò.
Ah,
Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé kò love ẹ ni?
ó love me o. Ah, ẹ wo, Ọlámídé love me. Tẹ́ bá mọ àwọn nǹkan tó máa ń ṣe fún mi, tẹ́ bá mọ bó ṣe máa ń kẹ́ mi lójú tó máa ń kẹ́ mi nímú. Even ọkùnrin ò tí ì tọ́jú mi báyẹn rí. But I think he's the slow and steady kind of a guy.
Láyé tá wà yìí, lọ̀rọ̀ slow and steady kind of guy. Abegi! Èyàn waste time mọ́. Kó gbé slow and steady kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó máa sọ fún ni, bring the ring, put am for the finger. Make e bring ring, make e put am for finger. Abeg, no time to waste time. Eh? Ah, ó tó ní àbí kó mú ring wá.
Lọ́wọ́ ẹ̀jẹ̀ pa mí, kókò mú ríǹgì wá.
Kó gbé sọ́wọ́.
Ṣáà ní kọ́ọ̀tì.
Kóòtù wo lè ń bọ̀, kóòtù bá wo, àbí kó ṣe gbogbo ẹ̀ pápápápá, time ti ń lọ. Anyway, mo mọ̀ pé love ẹ̀ náà because
But àǹtí mi, honestly, I love the guy.
I know you do. And I know he loves you so much because lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe ń dán, ọkàn ẹ̀ balẹ̀. Kò dàbí bí tẹ́lẹ̀ wọ́n ti gbogbo ohun ẹ̀ á dìde láì ní kó á lọ ṣan sókè. But this time around, you're looking so fresh and nice. I'm so happy.
Ìgbà ayé Jídé nìyẹn.
Ah! Ẹkùn! Àbúrò mi àti lọ́sọ̀ gbogbo irú ẹ̀ á dìde bí àwọn ọmọdé ìwọ olówó rẹ̀ bá fọmọ ìlọ́kàn balẹ̀. I'm so happy for you.
Well, ẹ jẹ́ aṣáà wà lẹ́nu ẹ̀.
Kó ṣáà tètè ṣe nǹkan tó máa ṣe.
Mo ti gbọ́ mọ́.
Ìyẹn ni kókó. Ìyẹn ni kókó, ìyẹn lèmi fẹ́.
Bàbá, ó gbọ́dọ̀ work ni o.
Oh yeah.
For real, like seriously, ṣorí, ọmọ yẹn make sense.
Oh.
Ká ní kò ṣe pé bóyá èmi gan ti ní ẹni tí mo fẹ́ fẹ́ ni. Màá sọ náà yẹn pro lọ́wọ́ kan ni, trust me.
Really? Ah, nǹkan tó lè ṣe nínú ṣe bẹ́ẹ̀ ń pọ̀ ní ẹ́. Kò sí nǹkan tó bad nínú tó bá ní ju ìyàwó kan lọ náà. Àbí kí ló fi? My mind pé kí n sọ pé báyìí ni mo ṣe feel lẹ́mìí mi. I mean, something is holding me back, but I don't know.
Kọ̀ọ̀kan pull ẹ̀ back.
Yeah.
Ó simple. Nǹkan tó ń pè ní force of gravity nìyẹn.
Oh.
Yes. Ṣé force of gravity yẹn tó o bá ṣọ́ra, ó máa hold it down. Ìwọ fúnra ẹ ló máa gbára ẹ lọ́wọ́ ẹ o.
Okay.
Very simple. All you need to do is just increase your velocity.
Oh.
Tó bá ti increase velocity ẹ, ìwọ make sure pé ratio velocity tiẹ̀ ó high ju force of gravity tó ń hold it down lọ. Before you know it, you're breaking loose.
Oh.
So simple.
Okay. So, àwọn méjì tó wà lọ́wọ́ mi, where do I put them?
Where do you put them? Now listen. Ṣé wọn pé tipẹ́tipẹ́ máa sọ fún ẹ? Máa ní téèyàn bá fẹ́ yan ìyàwó, wàá kọ́ dojú báyìí, wàá imagine ẹ̀, wàá tún wá lajú, wàá tún fojú ẹ̀ rí, wàá wá mú ẹyọ kan. You know, you pick the best.
Mm-hmm.
Do you understand? So wọ́n àwọn tó wá kù yẹn, wàá ṣe wọ́n bí slogan party kan ni.
Okay.
Wàá wá ìgbàlẹ̀ tó wá dà, wàá gbà wọ́n dà. Do you understand? Ṣorí tó bá lọ kó wọn sábẹ́ umbrella kan náà, wọ́n máa worry ẹ̀ o. Gidi gan ni. Because obìnrin kan wàhálà kan, obìnrin méjì wàhálà méjì, mẹ́ta wàhálà mẹ́ta. So o ní láti kó wọn sábẹ́ umbrella kan náà. Get a good broom, sweep them off. That's all.
And sweep one off.
Ó tán.
Òṣùṣù ọwọ̀.
Adìyẹ bá lókun o. It's our time I walk away. Ara òrókùn o. Love is what I see when I look in your eyes. Baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan nífẹ̀ẹ́ kọjọ́ orí máa fìyà jẹ wá. Ìfẹ́ ọkàn mi. Ẹni tó lórí kò ní fìlà.
Wọ́n wà ń bí rẹ̀ nígbà. Jídé. Kí ló ń wá ń bíbà?
I want you back. Kò sí nǹkan míì tí mo fẹ́ sọ torí gbogbo nǹkan tó dálé lórí náà ni pé I want you back in my life. My life has been so miserable without you. As you can see, I'm a changed person now. Please, my love, I want you and the kids back in.
Ee, oríṣiríṣi. Jídé, you want me back in your life just like that? Láti yọdún yìí tèmi àti ẹ ti péyà, o kàn déédéé dé nsìn, ò ń sọ yìí pé you want me back. And you expect me to come back into your life just like that? I'm sorry, it's not possible. Ṣé ti gbọ́? Kò possible, I can't.
I understand. You see, I never know the value of what I have until now that I need it. I am so sorry. Mo bẹ̀ nítorí t'Ọlọ́run. Think about our lovely kids. Think about the love we've shared in the past. Please, for God's sake, I want you and the kids back in my life.
Jídé, please. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣó rí bí mo ṣe rọra ń lo life mi jẹ́jẹ́ yìí? Ọlọ́run ṣèyanu nínú ayé mi. Mi ì dẹ̀ fẹ́ kó wá da òkúta sínú life mi. Ṣó ti gbọ́? I'm fine without you. The kids are fine. They are doing fine. Okay? Inú èṣìṣì ò gbọdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì.
Ah, no, no, no. Ìyàwó mi, iná kankan ò ní jó ẹ o. Iná kankan ò ní jó ẹ mọ́. I am fully okay now. I'm fine. I'm okay.
Are you sure you're okay? Jide.
Sure, I'm fine.
Ah, it's okay. Jide, Jide, Jide. See, see, see. Wo, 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 wo. Má wá display mi báyìí o. Ṣó ti wo gbogbo bíbà dáadáa? Ṣó ti rí bí security ṣe kún mi báyìí? Tó bá bẹ̀rẹ̀ any nonsense mi báyìí, màá ní kó bundle ẹ̀ jáde sí. Ah!
I'm fine, I'm fine. I'm okay, I'm okay, I'm okay.
You're fine, you're fine, you're fine like this. Ṣé wọ́n tí mo mọ̀ lánàá ni kó tó dé? Don't you move closer to me. Ṣé wọ́n tí mo mọ̀ lánàá kó tó dé ni ìwọ? O wá fẹ́ parọ́, o fẹ́ wá tọ̀ mí bíbẹ̀, wo bó ṣe ń ṣe.
I'm okay.
You said you're fine and you're like this. Okay, wo, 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 sórí, mi ò fẹ́ rí ẹ ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bíbà yìí mọ́.
Please.
Mi ò fẹ́ ever rí ẹ ní bíbà yìí mọ́.
I'm okay, baby.
Ṣó ti bá ọjọ́ tó bá tún padà wá bíbà, ọlọ́pàá ni màá fi gbà. Now get out of here. Get out of here now. Get out. Get out. Ọlọ́run máa gbà mí kẹ́. Ọlọ́run máa jẹ́ kéèyàn ṣìyàn, Ọlọ́run máa jẹ́ kéèyàn ṣìfẹ́ torí Ọlọ́run. Jídé, change indeed. Àwọn tó promise wa ní change.
Tí ìlú òde wèrè ìjàgbá mọ́ mi lọ́wọ́.
Uh-huh.
Kí wọ́n máa lé wèrè ni. Tèmi náà bá lé wèrè á ti di wèrè méjì nìyẹn.
Ah, no, no. No, you're mixing it up. So the scenario is this. Actually, call to fair making who are very, very important. You are just in between life and death. Now, o ní láti make call ìsèyàn kan láti save life ara ẹ̀. O wá ní káàdì ẹyọ kan. O fẹ́ lòdì sórí fóònù. Wèrè ìjà fóònù yẹn gbà lọ́wọ́ ẹ̀ pàrà. Ó dẹ̀ ju fóònù ẹ̀, ó dẹ̀ mú káàdì ẹ̀, ó dẹ̀ sá lọ.
Ọlọ́run ò ní jẹ́ kí n wà nírú situation yẹn.
Àwa èèyàn yẹn, a máa ń yẹra wa kúrò ní difficult situation. Hey, hello.
Ẹ kúlẹ̀. Ìdí ọtí náà lẹ ṣì wà látàárọ̀.
Oh, well, ṣeré tí ọkùnrin méjì bá wà nílé tó dẹ̀ feel lazy láti wọ kitchen dáná, tó bá rọtí, wọ́n máa fi console ara wọn ni. So definitely, ìgbẹ́ lọ́la ìwà.
Kí ni ìtumọ̀ yẹn?
Sórí àkànlélé Yorùbá ni tó máa ní pé mọ̀ọ́nà ń fagi, ìyẹn túmọ̀ sí pé ebi ti ń pa àwọn dáàdì yín.
Ah. Ah, ọ̀dà lọ, ẹ má bínú. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n sáré wọnú kitchen. Ẹ kàn fún mi bí abẹ like 30 to 40 minutes, oúnjẹ máa ready.
Kò ṣe pé bí a fẹ́ lọ oúnjẹ ní ìtù.
No, ah, ẹ ṣe máa máa róúnjẹ ní tree ládùúró oúnjẹ tó wà ní inú kitchen yín yẹn. Oh, no, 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 no. Ẹ jẹ́ kí n sáré wọ kitchen, máa dáná fún ẹ̀yin méjèèjì nsẹ́. I'll be back.
Ọ̀rẹ́, ọmọ rẹ o, ilé ìyàtọ̀ sáwọn ọmọ. Now listen, Tó mọ̀ láti mọ̀ ẹ́, tó mọ̀ láti mọ̀, tó wọlé, tó bá wá pé a ò tí ì jẹun, tó tún lòun bá kitchen lọ dáná. Ṣùgbọ́n yàtọ̀ sáwọn ọmọ oní recharge card. Ilé òkè ń ṣe bìlà kó sáà bá chop. Kò sọ ọmọ tí wọn ò fọlá tọ́.
Ó tún padà sọ̀rọ̀ yìí, kí ló dé tó ń pa àtàmọ́ àtàmọ́ lórí ọ̀rọ̀ yìí?
Torí pé ó necessary ni.
Kò visible, man.
Listen, this girl is a good girl. Tó o bá fẹ́ ọmọ yìí, tí o bá fẹ́ ọmọ yìí, wàláì tàláì ló dárí jẹ́. Mi ní forgive her. This is a good wife material. Ọmọ tó mọ̀ ní kitchen. Ah!
Ó ti yé mi.
Kò tí ì yẹ.
Ó ti yé mi.
Tó bá yẹ wá púpọ̀ sí ni straight up.
Hello. Wá wá wá, nonsense ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ lórí fóònù. Ok, èló lówó mi gbọ̀ngàn tó wà lọ́wọ́ ẹ̀? Ẹ́n? Oye tí mo mọ̀ ní wípé ₦70,000 ló wà lọ́wọ́ ẹ̀. Mú ₦5,000 mo yọ̀ǹda, ₦65,000 tó kù tó bá bí ẹ dá. Wá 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 náà, ṣọ́ sọ pé mi ni mo bí ẹ ni? Ẹ̀ẹ́ ṣáà rọra máa mi tọ́jú ₦65,000 mi tó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n recharge card mi máa gba recharge card lọ́wọ́ eléyìí, màmá send ẹ̀ sí ẹ, òun ta, ó wá fẹ́ dáwọ́ mọ́ mi lójú àbí àbúrò pé mi mọ èmi gan kọ́ sílẹ̀.
Jọkẹ́.
Ok. Ẹ́ ajá yẹn ń gbó owó tó ṣàwà lọ́wọ́ ẹ̀, ṣáà bá mi fi dáhùn jẹ fún kó wà òkè kájá yẹn bá fi lè kú kókó kí tó dé owó.
Jọkẹ́. Orí ẹ ti dàrú, ó máa gbó ẹ pa ni. Ajá tó ní kó má fún lóúnjẹ, òun ló máa gbó ẹ pa, òun ló máa yẹ ẹ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ó ti ò bíbí ẹ mo.
You must be very stupid. Ó gbọ́dọ̀ gbọ́ gbogbo conversation ẹni. So òun gba recharge card lọ́wọ́ mi. Ẹ fi ẹ ń gbá èmi, ẹ fi recharge card, ẹ fi build up account.
Ah no, ah o gbọ́dọ̀ recharge card. Ah, àǹtí mi ni, àǹtí mi ló máa ń ta káàdì. Ọmọ òṣì yẹn tí mo ní pé kó lọ tọ́jú ajá yẹn, òun náà ló máa ń dúró síbẹ̀, èmi kò ní representative.
Wèrè ni ẹ o, representative kì ni ẹ?
Èmi ni mo represent wọn.
Ẹ̀hẹ́. So àǹtí ẹ̀ tó ń tajà ní Ìdúmọ̀tà sí, wọ́n tún ti ń ta recharge card.
Ah ah, mi ò tètè sọ.
Orí ẹ̀ ti dàrú. So wọ́n wà lára àwọn tí Ìdúmọ̀tà fẹ́ tọ́ fi kọ́ wá sẹ́yìn náà, àbí?
Mi tètè sọ fún ẹni, mo sì ní pé mo máa jí ìsẹ́pẹ́ àǹtí mi ti ń ta káàdì sí ìjọba kó wọ́n máa patronize wọn.
Okay, kí n lè invest in the business again, right? At times, ó máa ń ṣe nǹkan tó máa ń. I promise, mo ti ní mi ò ní get upset with you, it's fine.
Thank you, baby.
It's okay. No, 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 no. Don't hug me now. Jọkẹ́,
Sir, baby.
ọmọ àwọn olórí burúkú. Tọ́ bá ní kán lélẹ̀, tẹ́nibọ̀dì bá ṣíwájú ẹ, olórí ibu ni ẹ o, ìwọ ni kò máa mú number one o. Ó yá wèrè lẹ́dàá o.
Baby, baby, trust me. You want a recharge card? Baby, I don't.
I trust you.
I love you.
I love you too, but it is over.
Baby, no. Baby, don't do that to me. You know I love you so much. Maybe body can love see you.
I know you do. Thank you. It's over.
Baby, you cannot do that to me. You cannot do that to me, oh.
Ọmọ àlè.
Ẹni tó lórí kò ní fìlà, ẹni tó ní fìlà dání, dání.
Ó sọ mí di MTN. But which other network?
Wọ́n ní ó ti bímọ rí. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́.
So, mo ń gbọ́ o.
Mo ní good news fún ẹ.
Mm.
Yeah.
So what's the news?
And the news is I am ready and I'm willing to settle down.
Wow! Woo! So tell me, who is the lucky girl? Mo mọ̀ pé àwọn mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀ tí mo mọ̀. Well, I am not too sure tó bá sáwọn mi o, but a mọ̀ pé ọmọ olè Jọkẹ́ oníkáàdì yẹn ti kún bẹ́ẹ̀.
Jọkẹ́. No.
Now we have two serious contestants, which is Kemi Sola kò jẹ́ yẹn náà and Darasimi. So tell me, who's the lucky girl?
Let me shock you. Let me shock you. My darling love, one and only, Kemisola. And this time around, it's for real. I'm so ready. So, get prepared.
Ọ̀rẹ́, ṣorí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àsàmọ́ ẹ̀, you started very well.
Yeah.
And inú mi dùn sí development ẹ pé fine, o fẹ́ settle down.
But the fact that you're making the wrong choice is my concern. Now listen, how on earth ló máa fi pé o fẹ́ fẹ́ Kẹ́misọ́lá? That girl to me and to everyone around you is fake. Ọmọ yẹn ò rí ìfọ̀ láti bí débẹ̀ yẹn. Ọmọ yẹn fake now. Orí dára sí mi, ọmọ tó níwà, tó lẹ́wà, tó mọ nǹkan tó ń ṣe, orí ń bẹ̀ ò fẹ́ fẹ́. Listen to me. Tó bá fẹ́ the wrong person, your dreams, your ambition, and everything, you're gonna lose it. I'm telling you, I've been there. I know what it takes to have a wrong relationship.
Ṣòro nígbà tí mo ti rí ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ẹni tí mi ò lè fọ̀rọ̀ pamọ́ fún, so mo dẹ̀ feel pé ó fẹ́ rí fún mi ni, but from the look of things, pẹ̀lú gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ ń dùn mí. How on earth would you ask me to go marry after two? Really? Kí ló fẹ́ after two? Okay, tí mo bá fẹ́ sìn, definitely èmi ni mo máa cater fáwọn ọmọ yẹn.
Oh.
Of course, in my head I will know that wọn kì í ṣe ọmọ mi.
Oh.
Okay, all of a sudden tí bàbá wọn bá dé tó wá claim ọmọ lọ́jọ́ kan, ṣé kò lè rí náà kó tún claim ìyàwó? Màá ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀rẹ̀ from square one again. Come on, man, really?
Ọ̀rẹ́ ṣe yé mi. So ìjọ tó fún mi, ìjọ wo ni ọmọ bíbí di àrùn? Péyàn bímọ rí, ìjọ wo ló di àrùn? Oh, ó fẹ́ sọ fún mi pé chemistry àbí Kẹ́misọ́lá ẹ̀, ó mọ oyún tó mẹ́rin ṣe dànù. Tell me, torí pé lè ní dignity, ó bí àwọn ọmọ yẹn àbí? Ṣé o mọ iye oyún tí Kẹ́misọ́lá ẹ̀ ti ṣe dànù? You don't know anything about relationship. What are you saying?
Tinú mi lèmi ti sọ fún yẹn, that's who I'm gonna get married to and I'm ready. I'm telling you because you're my friend and you need to come into this as well.
I pray you won't regret it. No problem. It's your life.
I won't. Thank you. Hold on.
Hello. How are you?
Fine, thank you, but I'm sorry if it's about Joke, I am not willing to listen to anything. Má tiẹ̀ bother láti sọ̀rọ̀ pẹ́ because I don't want to listen. Okay?
Mi ò wá síbí báyìí nítorí Adéjọkẹ́. Ṣé àwọn flavours kan wà lára mi tí kò sí lára ọ̀rẹ́ mi? Ṣóyẹ àti wípé ẹ̀yin ọkùnrin, mi ò mọ nǹkan tó máa ń ṣe yín. Ojú tó bá yẹ kẹ́ fi ríran, ilẹ̀ lè máa fi tẹ̀. Do you know I really like you? Mm-hmm.
Use the door.
Sorry?
Use the door. Excuse me. If this is a setup, I am sorry, it's not working for me. Ọ̀nà rèé tó ń yí ibi iṣẹ́ àbábà.
Baby chill. Ó dàbí pé o understand nǹkan tí mo ń try láti ṣe. But bóyá tó bá dàrú, o lè pè mí anytime.
Bó ṣe lọ yìí, àlọ́ rámirámi ni o, ẹnì kò rábọ̀ rẹ̀ ò lè padà wá o. I should look at your sexiness and get into another trouble. Really?
Má lajú o. Má la ojú o. Don't open your eyes yet, Joe. Má tí lajú o. Má tí lajú o. Okay, can I have your hand?
Like this?
Now you are from lower. Let me have your hands.
Which one?
This one.
Okay.
At least I'm trying to massage it for you, you know. But don't open your eyes yet, okay? Now open your
Please.
How I wish. Àmọ́ kí nìkan tó tiẹ̀ ń dá Ọlámídé dúró gangan náà?
Love is blind. Kò jẹ́ kàrẹ́kà ìró.
Àbí?
Wọ́n kìlọ̀ títí fọ́mọdé pé kékeré là ń pẹ́ ká ìrókò.
Normally tọkùnrin àti obìnrin bá ń jáde báyìí,
But I wanna
ṣé bí ọkùnrin yẹn máa ask obìnrin yẹn, òun kàn máa ń wá.
No, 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 no.
Mo lè ṣe adìyẹ bá lókun o.
That's uncultured.
Èyí
Ah, má ṣe báyìí lọ.
ara òrokùn o. I think it's high time I walked away. Ara òrokùn o. Oh, yeah, adìyẹ bá lókun o. It's high time I walk away.
Dára.
Ara òrokùn o.
Dára sí mi o.
Love is what I see when I look in
Yeah.
Wàá ti ṣe tán tiwa o.
your eyes.
Oh,
We are going out.
See, can't you see?
I see.
So, I'm on real.
Ah, èmi wá ń kọ́. Kí ni kò ṣẹlẹ̀ sí èmi bó ní kí wá?
No, ìwọ dúró lè kó tọ́jú lé.
Ah,
Báwa ṣeré lọ.
ah, ah. Ó dà, ẹ jọ̀ọ́ ẹ gbé mi náà jáde.
Ìwọ má worry, ìwọ bá aṣọ oúnjẹ tá máa jẹ tá bá dé. So tá bá dé, we have something good to eat.
Oh, really? Okay, no problem.
Go, go, go. Let's go, guys.
Mm.
Let's go, let's go, let's go, let's go, let's go.
All right.
Okay then.
Ah, ah, auntie.
Ṣé wàá pa mọ́?
Báwo ni síwájú?
Bye bye, ma.
Ah, bye bye.
Ó dàbọ̀ o.
Auntie mi.
Ibo ló ń káwọn ọmọ
Ah, ọmọ àná ń ṣeré jáde lọ báyìí.
ṣeré jáde?
Bẹ́ẹ̀ni. Ah, bó ṣe máa ń wá tó máa ń kó wọn ṣeré jáde nìyẹn.
Òun nìkan?
Ọlọ́run, bó ṣe máa ń kó wọn ṣeré jáde nìyẹn. Ìgbà míì wọ́n lè jọ wà nílé kán jọ máa ṣeré, kán máa pariwo, kán máa lọ, kán máa bọ̀.
Ó dẹ̀ ní kò sí nǹkan kan láàrin wọn.
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni, àǹtí mi? Tí nǹkan bá wà láàrin wa, màá sọ fún yín náà. Kò sí nǹkan kan láàrin wa. Ó kàn máa wá, ó máa ń lọ náà ni. Èmi náà dẹ̀ máa ń lọ ọ̀dọ̀ ẹ̀, mo máa ń padà wá. Kò bá mi sọ nǹkan kan.
Kò bẹ́ẹ̀ sọ anything?
Pínrín, kò sọ nǹkan kan rí.
Kí ló dé tí wò ó dẹ̀ sọ fún un? Yẹ́ ìgbà tó wọ́n ti bẹ́ẹ̀ sọ anything yẹn, ìwà lè pé ah, wo èmi láìkí ẹ o, èmi fẹ́ fẹ́, jẹ́ ká máa fẹ́ra wa, ẹ dẹ̀ máa fẹ́ra yín.
Ah!
Èèyàn ṣe adúrú nǹkan tó tó yìí, ó kó àwọn ọmọ ẹ, ìwọ́gun ò tiẹ̀ sí bẹ́ẹ̀, ọmọ ọdúró wa náà tó bá ṣe ibi tó lọ yẹn, ó kó àwọn, ó máa náwó, ó máa nára bó ṣe máa lé wọn kiri torí àwọn ọmọ tára wọn ò tiẹ̀ balẹ̀ yẹn, ó máa lé wọn kiri lọ́tùn lósì, ó máa ṣe kẹ́ wọ́n máa ṣe. Ìwọ lè sọ pé kò sí kankan láàrin, ìwọ lè tún, ìwọ ò tún wá lè fi ẹnu ẹ̀ kó sọ pé bọ̀bọ̀ mo láìkí ẹ, nǹkan tí mo fẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin wa lè.
Àǹtí mi, àwọn nǹkan báyẹn ò normal now. Báwo ni èmi obìnrin ṣe máa lọ máa bá ọkùnrin pé mo fẹ́ fẹ́? It's not normal. Ọkùnrin ló yẹ kó wá bá obìnrin, kó wá ask her out, kò ń ṣe obìnrin ló máa lọ bá ọkùnrin.
Ẹ pẹ̀lẹ́, ọmọ 1942, ayé ti da ayé ọ̀làjú. Obìnrin ti ń toast ọkùnrin, kí ló fi ń ṣèyàn? Ṣó gbígbà tí ṣe kó máa àrùn ibẹ̀ ká kú bẹ́ẹ̀ náà. Ó máa sọ tẹnu ẹni mo láìkẹ́ wá dé, èdè máa fẹ́ra yín. That reminds me, ó rántí ọ̀rẹ́ mi kan báyìí, Táíwò, jàjọ lọ secondary school.
Ń dàbọ̀ rántí.
Kájọ wá same class.
Ẹ̀hẹ́.
Táíwò má ti má rí. Òun fúnra rẹ̀ bẹ́ẹ̀ ló fẹnu ara ẹ̀ tó ọkọ tó fẹ́ sílé. Ó tún dàgbà jùlọ pẹ̀lú.
Ẹ̀ẹ́.
Kí ni tó ti má rí?
Ah.
Ọ̀.
Orí bákan bákan ni, ṣé àwọn èèyàn máa ń ṣe nǹkan báyẹn?
Èèyàn ṣe, wọ́n ṣe, kò sẹ́ni tí ò ṣe, gbogbo èèyàn ṣe. Tó bá ti lè láìkó ọkùnrin, ó máa tó tẹ̀ ẹ̀yìn tó bá jóbìnrin. Kí ló wà bẹ́ẹ̀? Ọ̀ wọ́n má waste time o, má waste time rárá.
Darcy, speaking to you from the bottom of my heart, I want you to know that you're a very beautiful woman. You have all the good qualities that a man would cherish in a woman. I bless the day I met you because you're the best thing that's ever happened to me. If I continue, I am not going to stop. You're a nice piece of God's handiwork.
Thank you. Olamide,
Yeah.
I want your heart, please.
I am sorry I can't keep it.
Somebody else has it already.
Olamide, that means pé gbogbo nǹkan tó ṣe sọ fún mi tó ń sìn, irọ́ ló ń pa.
No, don't get me wrong. Mi ò parọ́. Ó tọ́ ni gbogbo nǹkan tí mo sọ fún ẹ. But ó kàn jẹ́ pé
Ó kàn jẹ́ pé kíni? What is it? Tell me, kí ló ṣẹlẹ̀?
You have two kids already. I can't go into relationship lẹ́ni tó ti bímọ rí. I can't. I'm sorry.
Are you for real? So, nǹkan tó ń hold ẹ back nìyẹn látijọ́ ẹ̀. Because mo ti bímọ rí. Ọmọ bíbí ò kì í ṣàrùn. Oore Ọlọ́run ni. Olamide, there's no big.
I know, I am not denying any of this. I am just telling you, I love you, but I'm sorry, I can't do this.
Ah. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Now I get it. Olamide, you don't love me. Mm-mm. Not at all. O ò nífẹ̀ẹ́ mi rárá. O kàn raise hope mi ni. Àǹtí mi ti sọ already. Wọ́n ti sọ pé mo kàn waste time mi pẹ̀lú ẹ ni. Wọ́n ti sọ. Wọ́n lẹ́yìn single guys. Wọ́n lẹ́ẹ̀ kí fẹ́ fẹ́ ni tó bá ti bímọ rí. It's okay. It's all right. Ah, I wish you the best of luck. It's okay. Thank you.
Yes, I appreciate you. I
Love is blind. Kò jẹ́ kàrẹ́kà ìrókò. Wọ́n kìlọ̀ títí fọ́mọdé pé kékeré là ń pẹ̀ka ìrókò. But I wanna stay with you, baby. Why you taking my sùúrù for a fool, baby? You said, baby, stay. I chose to stay. But you are what is driving me insane.
Fọlárin.
Yeah.
To be sincere, mi like ṣe máa mi plan wedding. Mi ì rí ibi tán ti ń ṣe rí. Few weeks to the wedding, mi ì tí rí suit tí máa wọ̀ sójú.
Brotherly, jẹ́ sọ nǹkan fún ẹ. Ṣorí ọ̀n tí mo gbé aṣọ ẹ fún, those liquors, he will never disappoint you.
Okay.
Trust me. Hmm? Tested and trusted.
I'm taking you for your words. No wahala.
Ṣorí tí ọ̀gùn fúnra ẹ̀ ló bá rí sùtẹ̀, wọ́n á gbọ́.
Olamide, Olamide, please, what is the meaning of this rubbish? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló fẹ́ gbọ́ rubbish yìí náà? Mo bí ẹ́.
Calm down, na kí ni nǹkan tó ń ṣe? Ṣé o rí Fọlárìn lórí ìdúró ni?
Tínú bá ti ń bí èmi, mi ò kí máa ráwọn lọ́tẹ̀. Mi ò kí máa wojú ṣe rárá. Anyways, ṣé torí chicken change tí mo béèrè lọ́wọ́ wọ ni ò ṣe gbé kọ́ mi mọ́? Ẹ́?
Kí ni problem ẹ? What is your problem? Ó pè mí, I was in a meeting. Ó dẹ̀ jẹ́ kí n pè é padà nígbà tí mo ṣe tán, but mo gbàgbé.
Oh, ó gbàgbé. And you're saying it and you're like proud about it. Ó gbàgbé láti pe ìyàwó àfẹ́sọ́nà àbí? Ó gbàgbé. It's okay. Kò sí wàhálà. Wọ́n sọ wípé bí Sunday ṣe máa rí báyìí, Saturday lèèyàn ti ń mọ̀. Anyway, owó tí mo bẹ́ẹ̀ sọ, òun ni mo wá gbà. Can I have it?
Kẹ́misọ́lá. Ah, dúró, sójú àánú ẹ̀ ti fọ́ ni. Wọ́n ti gbójú àánú lọ́wọ́ ẹ̀. Dúró, kí ló fẹ́ jẹ́ kí n ṣe tí mi ò tí ṣe? Lórí ìgbéyàwó yìí, mo ti náwó, mo ti nọ́ra, mo ti raṣọ fẹ́ bí ẹ, mo ti raṣọ fára ẹ̀. Lórí ibo ló ti kọ́ tó ń ṣerú ẹ̀ náà.
Ọlámídé, please, torí Ọlọ́run, ṣé tó pé wá sínú ilé ẹ̀ ló ṣe fẹ́ máa embarrass mi? Ò fẹ́ káwọn èèyàn máa mọ̀ pé mo bèrè owó ìtọ́ máa fi lọ ṣe fún àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́ ẹ̀ àbí? Àwọn ọ̀rẹ́ mi tó kó ẹ̀jẹ̀ lọ́yọ̀ sí ẹ lọ́rùn, mi ò rẹ̀ rò pé ₦400,000 pọ̀ jù. Ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
No, kò sí.
What's the problem?
Nothing.
Èèyàn tó ṣe báyìí last time, gidi ló gbé. Ṣé wàá okay?
No.
So mind your
Societal wedding tá a máa ṣe. I'm on your side.
Mi ò bá yín sọ̀rọ̀ o. Yeah, mind your business. Fọlárin ni mi bá sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀.
Okay, Kẹ́misọ́lá, thank you, mo ti gbọ́ nǹkan tó sọ. Máa lọ sílé. Tí n bá ṣetán, I'll come and meet you.
Oh, like you are working me out, abi?
I am not working you out. I said go home.
I should go home. I'll go home. I'll go home. But gbọ́ tèmi, gbọ́ tèmi kó tó lọ o. Gbọ́ tèmi. Akèrègbè ẹ báyìí ló máa ju ibi tó máa fokùn sí lọ́rùn ẹ̀. No, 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 you don't have to open the door for me. I'll go.
Ó jẹ́ kí n náà ti fún lówó yẹn.
Ara òrokùn mọ́. I think it's high time I walked away. Ara òrokùn o. Oh, yeah, adìyẹ bá lókun o. It's high time I walk away. Ara òrokùn o. Love is what I see when I look in your eyes. Baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan nífẹ̀ẹ́ kọjọ́ orí máa fìyà jẹ wá. Ìfẹ́ ọkàn mi. Ẹni tó lórí, ẹni tó lórí kò ní fìlà. Ẹni tó ní fìlà dání, dání. Wọ́n ní ó ti bímọ rí. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Baby, stay, I want you here with me. Miami dùnmúlẹ̀ ayé mi.
Olamide.
I know you feeling the way I feel.
Olamide, why are you crying? Oh my God. Èní lọ́jọ́ ayọ̀ ẹ̀. You don't need to cry. Don't let me deceive you. I know the reason why you are crying. Yes. Ṣòrí ayé yìí, Ọlọ́run ti kọ bí oníkálukú bó ṣe máa rìnrìn àjò ẹ̀. Èèyàn ni kó má fi ọwọ́ ara ẹ̀ kó má fi da ìrìn àjò ẹ̀ rú. Ṣòrí nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé o ò nídìí láti sunkún. Torí wípé tó o bá careful, ẹkún tó ń sun nísìn, àfàìmọ̀ kó má bàa jẹ́ ẹkún ayérayé lọ́jọ́ iwájú. Léyìí tí mo dẹ̀ gbà ládùúrà fún ẹ wípé kò ní jẹ́ ẹkún ayérayé. In as much as tó bá lè ronú deeply before you fall into wrong decision. Ṣòro Kẹ́misọ́lá níyàwó tó fẹ́ fẹ́, tó fẹ́ràn nínú ara ẹ̀, but ìwọ fúnra lára ẹ mọ̀ deep down in yourself wípé ọmọ yìí ní àwọn àléébù kan débi wípé tó bá gbé sílé lénìí, láti ọjọ́ tí ẹ bá ti ń kúrò ní ọ̀tà tẹ̀ ti fi rìn síra yín lọ́wọ́ ní ìbànújẹ́ yẹn ti bẹ̀rẹ̀, ló ti bẹ̀rẹ̀, ló ti bẹ̀rẹ̀, tí ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé bí olódì ẹ̀ ṣe máa bàdọ̀jọ́ alẹ́ nìyẹn. Okay my boy, ṣé ìwọ ti gbàgbé wípé Dárasími ọmọ alálùbáríkà ni, ọmọ tó ṣe é mú yangàn ni? Ìwọ fúnra lára ẹ mọ̀ nínú ara ẹ wípé tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tó ní gbogbo nǹkan tí èèyàn lè fi pèèyàn ní housewife, gbogbo ẹ̀ ló pé sára Dárasími. Kí wàá ní àléébù tó rí pẹ̀lú ẹ̀? The only àléébù tó rí pẹ̀lú ọmọbìnrin yìí ni wípé ó ti bímọ rí, ó ti divorce, single mother ni. My dear son, ǹjẹ́ àrùn wà nínú kí èèyàn jẹ́ single mother? No! No, not at all. There is nothing like that. When there is love, gbogbo nǹkan pátápátá ló wà. Á better kó o tètè ro, my dear son, be wise in making the right choice. Yes.
Ẹ ń try láti sọ fún mi sí pé ọmọ bíbí ó kì í ṣàrùn.
Ọmọ bíbí ò kì í ṣe àrùn, my dear son.
Thank you. Láti ṣe mi, ìmọ̀ ti ṣe rẹ̀. You better do before it is too late. Yes.
Ẹni tó lórí kò ní fìlà, ẹni tó ní fìlà dání, dání. Wọ́n ní ó ti bímọ rí. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ bí àdánwò ni. Baby, stay, I want you here with me.
So, uncle, bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Miami.
Àǹtí, ó lágbára gan o, but journey yìí ó wà sudden.
Well, òótọ́ lẹ sọ, ó sudden, but èmi ti ń plan ẹ̀ láti bí ọjọ́ bíi 3 tí anybody ò mọ̀ ń pa ẹ̀. Ṣẹ́rí, uncle, kọ́lọ́un kó ṣàánú yàn. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ 3 ẹ̀ tó jẹ́ pé, ah, ó lágbára gidi gan ni. Ó kọjá òye mi, ó dẹ̀ kọjá nǹkan tí mo lè handle. In fact, nǹkan tó ń bà mí nínú jẹ́ lójoojúmọ́ ni, tó dẹ̀ ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà. Torí ẹ̀ ni mo ṣe decide pé okay, mo fẹ́ relocate pẹ̀lú àwọn ọmọ mi. Ah, torí kí n lè gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀ aburú tó ti ṣẹlẹ̀ yẹn sí mi. Bóyá tí mo bá débi tí mò ń lọ lọ́hùn, bóyá Ọlọ́run lè ṣèyanu ẹ̀ fún mi, kó ṣe nǹkan tí mò ń fẹ́. So torí ẹ̀ ni mo ṣe ń lọ. And gbogbo nǹkan tó wà nínú ilé, kò sí eléyìí tí mo need nínú ẹ̀. So mo filẹ̀ fún yín.
Àǹtí, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo really appreciate gan o. A dẹ̀ máa miss yín gan o.
Ah, èmi náà máa miss yín, máa miss yín.
Ọlọ́run á dẹ̀ máa bá mi fàánú àti ìṣọ́ ìṣọ́ àwọn ọmọ yín àtẹ̀yìn náà.
Àmín, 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 àmín. Ẹ bá mi kíyàwó àti ọmọ yín. Tọmọdé, ó dùn mí pé mi ò lè rí wọn kí n tó lọ bọ̀. Mo ṣáà nígbàgbọ́ pé lọ́jọ́ kan jọ̀kan, à nípàdé ayọ̀. Ẹ ṣé gan ni.
I know you feeling the way I feel. Why walk away? Stay here with me. Adìyẹ bá lókun o. Ara òrókùn kò tún ra díẹ̀, ó bá lókun o. Wájúwájú kí ni mo lè ṣe? Ó bá lókun o. Don't go away. Don't walk away. Ìfẹ́ mi máa ń jí lọ. Don't walk away. Olómìdá ẹ bá mi wá. Don't walk away. Òmùlẹ̀ ayé dùn ọmọ ayé mi. Don't walk away. Oh.
Ṣé wà?
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Dára sí mi ni mo béèrè.
Àǹtí Dárasími ti travel.
Ó travel.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ìgbà wo ló lọ?
Àárọ̀ yìí lọ́n relocate.
Àárọ̀ yìí.
Ẹ wọ́n kúrò ní country.
Àárọ̀ yìí.
Even besides gbogbo ẹrù wọn tó wà lápártment wọn gan, èmi gan lọ́n fún. So wọ́n travel.
So airport ló.
Mo máa tẹ̀sí.
Okay, ẹ jẹ́ kí n double up pẹ̀lú ẹ̀, so màá meet up pẹ̀lú ẹ̀ airport.
Ẹ̀gbọ́n ẹ wá, ẹ̀gbọ́n ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wo, ẹ má dára yín láàmú. 2 o'clock ní flight wọn and this is after 3. So flight wọn máa ti take off. So no need of you going there.
Yeah! Ó máa ti take off.
Kí ló ṣẹlẹ̀?
Okay, plane yẹn á ti fò sí.
Wọ́n máa ti fò, wọ́n máa ti fò.
Ìkọ́ tẹ́mí nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, uncle, sorry. I'm sorry.
Ẹ take care of yourself o.
Yes. Oh my God. Yeah. Mo gbé o, mo gbé o, mo gbé o. Ah! Nọ́mbà mi ti padà lálẹ́ wò. Oh my God. Oh my God. Lọ́mọ méjì ló tún lọ́mọ mi lọ́wọ́ yìí o. Ah! Okay.
What I see when I look in your eyes, baby, can't you see? Ẹ̀ṣẹ̀ kan nífẹ̀ẹ́ kọjọ́ orí máa fi àjẹ wá ìfẹ́ ọkàn mi.
Uncle, kò sẹ́ńtẹ́ lè pè bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá mi pè lóhùn yẹn.
Tó lórí kò ní fìlà, ẹni tó ní fìlà dání, dání.
Ẹ dẹ́ pé mo.
Wọ́n ní ó ti bímọ rí.
What?
I want you here with me. Miami